Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, you know, this one na good news for Oduduwa, my people. Guru Maharaj don finally come outside together with Sunday Igboho to show full support to Oduduwa Nation. Say e dey Oduduwa Nation back. Say make all the Yoruba Obas, Yoruba king, make dem get up also to support Oduduwa. He said because it is time for Yoruba people to stand on their own. Say he give Oduduwa full support. Say he dey back of Oduduwa. He say because he wants make Yoruba people do wetin, make dem stand on their own. He say he wants make Yoruba people stand on their own. Say he wants make Oduduwa Nation, make Yoruba people achieve their Oduduwa Nation. He say no going back na be Oduduwa. He say enough is enough. Make our people dey suffer. Make all Yoruba king also, make dem join hand together. Both Yoruba governors, both Yoruba people wey be say dem get leg for Yoruba land, wey be say dem dey for good good position. If you are, say if you are a student, any position wey you dey, put hand together, join hand together with Oduduwa, so that Yoruba people go fit achieve this Oduduwa, so that Yoruba people go fit collect their Oduduwa, say Yoruba people go fit stand on their own. Say only Sunday Igboho no go fit do am. Say he show him full support for Oduduwa and he get 100% sure say Oduduwa must stand. Say no going back. Say Yoruba people must achieve their Oduduwa. Say he give them full support. Say you no need to dey high position before you come support Oduduwa. Before you join hand together, make you support Oduduwa. Say anywhere where you dey, as long as say you be Yoruba person, if na diaspora you dey, if na Nigeria you dey, anywhere where you dey, make you get up the little thing wey you fit do, wey be say you fit make this Oduduwa to take work, make you join hand together with Sunday Igboho and other Yoruba agitators dem, make Yoruba people fit be able to achieve this Oduduwa. And he really pray well well for Oduduwa. He pray well well for Oduduwa. And this one show say Guru Maharaji support Oduduwa with all him heart. And this one na very, very good thing wey be say Sunday Igboho really, really dey proud of Guru Maharaji for coming outside say he wan come support Oduduwa. My people, make I leave una, make una watch the video, make una see wetin Guru Maharaji talk about Oduduwa Nation, how e take show him full support, how e take beg a lot of people make dem come join Oduduwa to support Oduduwa. My people, make I leave una, make una watch the video, my people.
Guru Maharaji, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Maharaji pé gbogbo nǹkan tá à ń ṣe, àwọn náà fún wa support. So àwa fẹ́ kẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé Maharaji wà lẹ́yìn wa, ká máa lọ níwájú, Maharaji ń tẹ̀lé wa.
Ẹ gbọ́ ni o, torí pé kí ni àtẹ́lẹwọ́ ẹni kì í tan ni jẹ.
Bẹ́ẹ̀ni.
Àsìkò ti tó.
Yes, sir.
Ká dìde. Gbogbo àwọn òrìṣà wa, àwọn odò wa, àwọn ilẹ̀ wa, omi wa, àwọn àgbà wa, àwọn olúwo wa, àwọn apènà wa, àwọn ọba wa, àti pàápàá jùlọ àwọn bàbá òkú ọ̀run, Odùduwà, Ọ̀rúnmìlà, Ifá, Ṣàngó, Ọya, Ọ̀ṣun, gbogbo àwọn òrìṣà ni la pè léni, wọ́n mọ̀ ìpè léni, àdúró ti ọmọ yín Sunday Igboho.
Yes, sir. Yes, sir.
Láti rí pé ìgbésẹ̀ tó ń gbé, tí wọ́n ń gbé, ìgbésẹ̀ pé kí ni ká má ṣubú, ká má parẹ́.
Yes, sir. Àṣẹ Maharaji.
Ìran wọn ò parẹ́ o.
Àṣẹ.
Àwa ni àkọ́bí Ọlọ́run.
Yes.
Láàrin náà láyẹn nìkan tá à ń pè Satguru Maharaji ní pé ìfẹ́ lójú, ìfẹ́ lójú ó ṣe, ìfẹ́ lójú tú àṣírí ni. Gbogbo wa já dúró, ẹja dúró, ẹja dá nǹkan lẹ̀. Kí n tá fẹ́ dálẹ̀ ní pé ibikíbi tó bá wà, ìbàjẹ́ kọ́bọ̀ tọrọ ni, kó fi ṣe kí ni, kó fi ṣe tutù nídìí òrìṣà pé kí ni o. Màrájì tí Màrájì wí ní ọjọ́ ìní, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2021, pé ọmọ wa o, ká dúró tì gbogbo òrìṣà ní dúró tì wọ́n.
Yes, sir. Yes, sir.
Sódà bí wọ́n ṣe ń lọ báyìí, wọ́n á dúró, wọ́n á ṣe tó yẹ ní ṣíṣe, so that kò sí ní Kò ní sí wàhálà mọ́, nítorí àwọn tí ń bẹ wájú gan, ó rẹ̀ wọ́n ní.
Àṣẹ Màrájì. Àṣẹ Màrájì. Àṣẹ Maharaji.
Agbára àwọn èṣù ti dì wọ́n mú. So nísìnyí gbogbo a gbọ́dọ̀ dìde. Ẹ̀yin ọmọ sùkúù, ẹ̀yin ọmọ iléèwé, àwọn ọmọ kọ́lẹ́jì, àwọn ọmọ yunifásitì, gbogbo yín ẹ dúró tiwa, kẹ́ dúró ti ẹ̀yin Sunday Igboho, kí gbogbo yín kẹ́ dúró lórí òtítọ́ ni, ká lè gba Nàìjíríà là.
Yes, sir. Àṣẹ
Tó ń bá dẹ ní àwọn ògbà well, Odùduwà ti dúró nìyẹn. Torí pé kí ni àbínú àbẹ́ni kankan jà, àkànlé wà ńlé kébi máa pa wá ká dẹ̀ máa dákẹ́ pé ó dìgbà tá a bá dé ọ̀run ni àrò tù wá rárá. A gbọ́dọ̀ gbára wa là lẹ́nìí. A dẹ̀ ti gbára là tó pé a ní àwọn tó ń dúró. Àwọn gómìnà wa, ẹ jọ̀ọ́, ẹ tọ́jú wọn ibikíbi tẹ́ bá wà. Ẹ kò ní ìdí kẹ́ ẹ sá gbogbo nǹkan lóòrùn. Ẹ lọ bá wọn ní ẹgbàá àwọn ọmọdé, ẹgbàá ilé ẹ fún wọn ní mọ́tò bọ́n ṣe ṣe l'Amẹ́ríkà nu, Japan, Russia, tí wọ́n bá rí olótìtọ́, wọ́n máa ń dúró tì wọ́n ní. Ẹ̀rù ò gbọ́dọ̀ báyìí, kò sí tó ṣẹlẹ̀ àti gbára wálẹ̀. A ti dúró báyìí o, Odùduwà ti dé o. Jẹ́gbọ́ báyìí, ayọ̀ ni ó jẹ́ o.
Àṣẹ bàbá.